Listening to Carnival Radio.
Rolling down your face. Never be alone, I'll be there for you.
The radio is on, but the music is cool.
It's cool.
It's cool. It's on here.
24/7 hits.
Enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, a federal high court in Abuja on Friday today ruled that the Nigerian Senate acted beyond its powers by suspending Senator Natasha Akpoti-Uduaghan for 6 months, ordering her immediate recall to the Red Chamber. Justice Binta Nyako, who delivered the judgment, described the duration of the suspension as excessive and without a clear legal foundation. According to the court, both Chapter 8 of the Senate Standing Orders and Section 14 of the Legislative House Powers and Privileges Act, which the upper chamber relied upon, did not stipulate a maximum suspension period. As such, they were deemed overreaching in this case. The judge pointed out that since the National Assembly is only required to sit for 181 days in a legislative year, suspending a lawmaker for roughly that same length of time effectively silences the voice of an entire constituency, a move described as unconstitutional. Why? The Chief of Army Staff, Lieutenant General Olufemi Oluyede, has urged young Nigerians to consider a career in the military, highlighting the importance of discipline, patriotism, and national service. He made a call today, Friday, during a public engagement organized by the Nigerian Army at Idris Koko Technical College, Fanfaru, Sokoto, as part of its ongoing civil military relations initiative. Represented by Brigadier General A.A. Musa, commander of the 108 Division Equipment Service, Oluyede said the event was aimed at enlightening students of the role of the military in nation building and encouraging positive youth development. General Musa noted that the engagement also served as a platform for students to interact directly with army personnel and ask questions about military service. In the meantime, the Edo State Ministry of Health today, Friday, confirmed the outbreak of dengue fever, saying 86 cases have been reported across the state. The Commissioner for Health, Dr. Sirai Oshiomhole, stated this during a press briefing where he assured that the administration of Governor Monday Okpebholo remains fully committed to protecting residents and will continue to work until all outbreaks are brought under control. Oshiomhole said the Director of Public Health, Dr. Stephen Ojiefo, has been appointed as the incident manager to lead the response. He further urged all healthcare workers across the state to be on high alert and to report any suspected case promptly. On the foreign scene, moment before the explosion, artists, students, and athletes were among those gathered at a bustling seaside cave in Gaza City. Huddled around tables, customers at Al-Bakar cafeteria were scrolling on their phones, sipping hot drinks, and catching up with friends. At a point, the familiar melody of Happy Birthday rang out as the young child celebrated with family. In a quiet corner of the cave overlooking the sea, a Hamas operative dressed in civilian clothing arrived at his table. It was then, without warning, that a bomb was dropped by Israeli forces and tore through the building. In the interesting world of sport, former Arsenal midfielder Thomas Partey has been charged with five counts of rape. Partey only became a free agent this week after his contract with the Gunners ran out. The 32-year-old has now been charged with five counts of rape.
Partey has also been charged with one count of sexual assault. Two of the counts of rape relate to one woman, three counts relate to a second woman, and one count of sexual assault relate to a third woman. The incidents are alleged to have taken place between 2021 and 2022. That ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.canvamedia.ng. My name remains Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Káì, má fọwọ́ kàn án, má yin, má gbé kúrò níbẹ̀. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Sóyẹ, sóyẹ, sóyẹ ò kórí bẹ́ẹ̀, kí ni mo wí? Sóyẹ, sóyẹ, sóyẹ ò kórí bẹ́ẹ̀.
Ayabayaba, ẹni agbójú òkùnlé ò jẹ́ ní agbá. Só yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni àbá fẹ̀yìntì ẹ̀gún ló fi sọ́wọ́. Só yẹ kó rí bẹ́ẹ̀. Ètò kan ètò kan tí ó mọ̀ wáyé lórí ìkànnì yìí, Carnival Radio, ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láagogo 4 sí 5 ìrọ̀lẹ́. Só yẹ kó rí bẹ́ẹ̀. Níbi tá a ti máa yanjú aáwọ̀ láàrin èèyàn méjì àbí mẹ́ta. Só yẹ kó rí bẹ́ẹ̀. Níbi tá a ti máa gbé tọkùnrin tóbìnrin wá sórí ètò yìí láti wá sọ ẹ̀dùn ọkàn wọn àbí ìrírí wọn nípa ọ̀dàlẹ̀, ìyànjẹ, ìyà ìmọ̀dí, ohun tí fẹ́ fojú wọn rí, ohun tọ́rẹ̀ ṣe sí wọn, ohun tó dùn wọ́n jù láyé, ohun tójú wọn rí nílé ọkọ, nílé àna, lọ́dọ̀ ọ̀gá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Só yẹ kó rí bẹ́ẹ̀. Níbi tá ẹ ti máa lórí ọ̀fẹ́ àti sọ títí gbogbo ọmọ aráyé. Só yẹ kó rí bẹ́ẹ̀. Sunday ọjọ́ 6 oṣù keje ni ètò yìí yóò gbéra sọ lórí ìkànnì yìí, Carnival Radio, pẹ̀lú àwọn àgbà ọ̀jẹ̀ tó ti nírìírí nípa káyanjú aáwọ̀. Só yẹ kó rí bẹ́ẹ̀. Láti wá lórí ètò yìí, ẹ máa pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09130990358. Lẹ́ẹ̀kan sí, 09130990358. Tàbí kẹ́ ẹ wá sílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ wa lójúlé 15, house 15, Ìfẹsowọ́pọ̀ Zone B, Airport Area, Ìbàdàn. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Só yẹ kó rí bẹ́ẹ̀. Só yẹ, só yẹ, só yẹ ò kó rí bẹ́ẹ̀. Só yẹ kó rí bẹ́ẹ̀. Só yẹ, só yẹ, só yẹ ò kó rí bẹ́ẹ̀.
Ẹ àwa ni, àwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́, ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o, Carnival Radio ní kí ẹ máa gbọ́. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Ilé-ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń jókòó sílùú Àbújá lónìí ló gbé ìdájọ́ kan kalẹ̀ o lórí bí ilé aṣòfin orílẹ̀-èdè yìí bí ó ṣe ṣe bẹ́ẹ̀ ní kí Sẹ́nitọ̀ Natasha Akpoti-Uduaghan kó lọ rọ́kúnlé o fún gbèdéke oṣù 6, eléyìí tí ilé-ẹjọ́ ọ̀hún wá pa láṣẹ kí wọ́n pè é padà kó bẹ̀rẹ̀ iṣẹ́ nílé aṣòfin lẹ́yẹ òsọ́kà. Onídàájọ́ Binta Nyako ló gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀ lónìí ni ó dẹ̀ ṣe àpèjúwe bí wọ́n ṣe ní kí aṣòfin ọ̀hún lọ rọ́kúnlé gẹ́gẹ́ bí eléyìí tó kọjá ààyè tí ò dẹ̀ bá òfin mu o, tó dẹ̀ ní wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí ìdájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ṣe sọ, onínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìwé òfin ilé aṣòfin orílẹ̀-èdè yìí, ni ó ṣàpẹẹrẹ rí pé lóòótọ́ o ló fún ilé aṣòfin lágbára láti gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ó ní ṣùgbọ́n o, gbèdéke oṣù 6 tán fi ní kó lọ rọ́kún nílẹ̀ yìí ni ó ti pọ̀ jù tí kò dẹ̀ ní ẹ̀rí máa jẹ́mìísọ lábẹ́ òfin. Onídàájọ́ ọ̀hún ni kò ṣàìfikún ọ̀rọ̀ rẹ̀ wípé lọ́wọ́ ìgbà tí òfin gba ilé aṣòfin láàyè láti jókòó fún 100 ọjọ́ péré láàrin ọdún kan léyìí tó ń dẹ̀ fi gbèdéke ọjọ́ ọ̀hún náà ní kí Natasha lọ rọ́kún nílé ní wọ́n fẹ́ jẹ́ kí àwọn ará agbègbè tó ń sojo kí wọ́n mọ̀ lẹ́nu nílé asòfin àti lọ́rọ̀ orílẹ̀ Nàìjíríà yípo ọdún kan, tó dẹ̀ ní wípé ìgbésẹ̀ yìí ní kò bófin mu tó dẹ̀ tako ìfún orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Lieutenant General Olúfẹ́mi Olúyẹdé, ló ti wá ń ṣe bẹ́ẹ̀ rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí láti rí i pé àwọn yan iṣẹ́ ológun láàyè, tí ó dẹ̀ ń sọ pàtàkì bí yóò ṣe jẹ́ kí wọ́n ní ìfọkànsìn tòótọ́ sísìn ìlú àti kíkó ara ẹni náà ìjánu. Ọ̀gágun ọ̀hún ló pe ìpè yìí lónìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan ò léyìí tí iléeṣẹ́ ọmọ ológun ti ilé ẹ̀kọ́ Idris Kókó gbé kalẹ̀ tó wà ní Fanfaro ní ìpínlẹ̀ Sokoto, ní ara àwọn ọ̀nà eléyìí tí wọ́n ń gbà láti lè jẹ́ kí àsọyé kó wà láàrin àwọn aráàlú àti iléeṣẹ́ ológun. Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun ilẹ̀ yìí, ẹni tí Brigadier General AA Musa tó ń sojú fún, ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìpàdé ọ̀hún ni ó wà fún àtìlá àwọn akẹ́kọ̀ọ́ lọ́yẹ̀ lórí ipa ribiribi èyí tí iléeṣẹ́ ológun kó láti lè jẹ́ kí orílẹ̀-èdè ó dúró re àti gígùn àwọn ọ̀dọ́ ní kẹsẹ́ láti lè jẹ́ kí wọ́n wúlò fún ara wọn àti fún orílẹ̀-èdè. General Musa ni kò ṣàìfikún ọ̀rọ̀ rẹ̀ wípé ìfọ̀rọ̀wérọ̀ yìí ni ó dúró gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì o láti lè jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ológun láláì ní kọ́nukọ́ kankan nínú, kí wọ́n dẹ̀ lè béèrè béèrè eléyìí tí ó bá ń bẹ lọ́kàn wọn nípa iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ètò ìlera ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ni ó ti jẹ́ kó di mímọ̀ tí ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ lónìí wípé àrùn kan tí wọ́n porúkọ rẹ̀ ní dengue fever ni ó ti bẹ̀rẹ̀ báyìí o, tán dẹ̀ ní pé àwọn ti ṣe àkọsílẹ̀ àrùn ọ̀hún lára àwọn èèyàn tó ń lọ bíi 196, tí ó dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn ti ń gbé ìgbésẹ̀ tó tọ́ lórí àrùn náà. Kọmíṣánná fẹ́tò ìlera ní ìpínlẹ̀ náà, Dókítà Cyril Oshiomhole, ló jẹ́ kó di mímọ̀ nígbà tí ó ń bá oníròyìn sọ̀rọ̀ lónìí wípé ìṣèjọba gómìnà tó wà lórí àlééfà ní ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí, Okpebholo, ní kò ní tẹ̀tì o láti rí wípé òun dáàbò bo ẹ̀mí àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún àti láti tẹ̀síwájú nínú akitiyan rẹ̀ láti lè rí wípé àwọn kojú àrùn tó bẹ́ẹ̀lẹ̀ yìí, àwọn dẹ̀ paná ẹ̀ fínfín. Oshiomhole fi kún ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti ń sọ lásọyán wípé ọ̀gá àgbà tí ó ń rí sí ètò ìlera àwùjọ lápapọ̀, Dókítà Stevenson Ojiafo, ni àwọn ti wá yàn gẹ́gẹ́ bí ẹni tí ó máa mójútó àrùn yìí. Níbẹ̀ ni Oshiomhole kò tà fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera pátápátá jákèjádò ìpínlẹ̀ ọ̀hún ní kí wọ́n dúró wámú o, kí wọ́n dúró re o, kí wọ́n dẹ̀ ṣe àfisùn ní ìgbàkúgbà tí wọ́n bá gán ní àrùn náà. Kọ́níjú báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Ẹ̀ka wọn púpọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ló mú ìròyìn wá sí etí gbọ̀nyìn tó ní àṣálẹ̀ èyí tó dára o.